Ẹ kú ojúmọ́ o. Ọ̀rọ̀ ní tòní mo tún mú wá fún yín tí mo pè ní ẹ̀dùn ọkàn. Kí ló ń là kọjá lónìí? Kí ni ìlàkọjá rẹ? Owó lò ní bíi tẹgbẹ́, aṣọ lò rí wọ̀ bíi tọgbà. Kí ló dé tó wá fẹ́ pokùnso? Ìwọ fẹ́ gbé nǹkan jẹ, ó fẹ́ bẹ́ sómi. Rántí wípé Ọlọ́run tó fún Hánà lọ́mọ lọ́jọ́sí, òun náà ló wà ń bẹ̀. Ọlọ́run ọba tó ń sebẹ̀ tí kì í jẹ́ kó ru síná kò kúrò nídìí àrò. Gbogbo tó o bá ń là kọjá lónìí di gẹ́gẹ́ bí àdójúkọ, mọ̀ rí gẹ́gẹ́ bí ìṣòro. Àdójúkọ rẹ yóò di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Má rò ó, tẹpámọ́sẹ́, Moses kan ṣe, torí pé gbogbo ohun tó ń rò wípé kò tó lónìí yóò tó pin lọ́la. Ẹ̀dùn ọkàn. Kò sẹ́ni tí ò ní ti ń ro. Ẹ̀gbọ́n kan ló gbójúlé lọ́jọ́ onítànmọ́. Ìyàwó rẹ ló já ọkulẹ̀, ọkọ rẹ ni ò ṣe bó o ṣe fẹ́. Ìwọ má rò ó, Ọlọ́run ó gbé ọ dolúborí. Ẹ̀dùn ọkàn, ọgọ́lọ̀rọ̀ pírẹsẹ́ńtà. Á tún jọ pàdé.